Ìyàwó ilé irú àwọn bó ṣe jẹ́ no go area kan. Ah, àwọn daddy wa àtàwọn uncle kan, wọ́n mà láwọn o, àwọn náà ilé ọkọ làwọn wà o, ilé ìyàwó làwọn náà wà o, kò sí ní tó fi ń ṣèyàn o. Actor wo ni mi ò tí bá, actor tí mi ò tí bá ṣiṣẹ́, bóyá kò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́ o. Mo ti fẹ́ gbogbo àwọn ọkùnrin yẹn tán. Ohun tí mo fẹ́ sí Anta àti Akin Lewis lára ló ń lọ yẹn.
Kí lẹ lò, kí lẹ̀yin lò gangan gangan tẹ́ fi dúró ogún lẹ́kan, tẹ́ fi lo ogún lẹ́kan nílé ọkọ?
Orí ọ̀fẹ́ la rí gbà. Kò sóbìnrin tí wọ́n bí, tẹ bá béèrè lọ́wọ́ 100, 85% fẹ́ já, torí tẹ bá ń gbọ́ jápa 85, èmi gan ti fẹ́ já bí ẹ̀mẹ́ta.
Ẹ̀yin tèmi, ẹ̀ka tó ní ẹnu oníkàn lọ́jọ́ tòní ní àlejò pàtàkì. Mọ́mí máa ń yaṣẹ́ gan. Mo ti wá wọn, wá wọn, wá wọn, wá wọn títí títí, ó ti ń lé bí ọdún kan báyìí sí, àmọ́ finally.